Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹrù tó fi sílẹ̀ báyìí sìn, èmi nìkan ni mo ní ilé ní mo jẹ́ ìyàwó tó yìí dúró tó èmi nìkan ni mo lè ní mo jẹ́ ìyàwó tó yìí dúró lóòjọ́ tán lẹ́yìn mi. Àìmọye èèyàn bímọ fún lẹ́yìn mi, ṣùgbọ́n èmi nìyàwó àkọ́kọ́, èmi nìyàwó àkọ́kọ́ tó mọ tó ní mo mọ̀ gbàtà ayé ta ti ń bára wa bọ̀ láti 1970s lèmi àti Bàbá Sùwé ti wà pọ̀. So òun ni ó tiẹ̀ ti pẹ́ gan. Tabari gbogbo àwọn ẹ̀tẹ̀ bá gbọ́ pọ́n náà bímọ fún lẹ́yìn mi ni. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Torí gbogbo ìgbà yẹn mò ń lọ sí school lọ́wọ́ ni. Ìgbà tó dẹ̀ ń kí gbogbo wọn mọ́lẹ̀, tó dẹ̀ ń fún wọn lóyún bẹ̀t kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kò sọ ọmọ kankan tí mo bínú sí nínú wọn. Bí ní àjọ ẹ̀dá bá ṣe rí lèèyàn ṣe máa gbà. Bàbá Sùwé súnre o, Àyìnlá súnre o, ọmọ mi dínà súnre o, súnre o, súnre ibikíbi tó bá wà, súnre o.
Gbogbo àwa TAMPAN jákèjádò ilẹ̀ Nàìjíríà làwa ṣe lédè lẹ́yìn rẹ̀, Bàbá Sùwé.
Tó yẹ pé nígbà yẹn, nígbà tá a máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kò tí ì sí nǹkan kan rárá nígbà tá a máa bẹ̀rẹ̀, torí bàbá Mèrò ní ìyá Bàbá Sùwé rí ní ọdún náà lọ́hùn tó bá wá sádùúgbò pé ó dẹ̀ wọ́n kóun náà dá eré sílẹ̀. So ìgbà tá a dẹ̀ ti ń fẹ́ra wa láti gbà yẹn, ó jẹ́ kó easy fún mi láti wọ ibẹ̀. Ojú dẹ̀ rí díẹ̀ náà nígbà tí a máa bẹ̀rẹ̀ yẹn, à ń gbére káàkiri ni ká tó ráyè sí television house, ráyè káàkiri. Ṣùgbọ́n gbogbo most people tí ó bá wa join nígbà yẹn, orúkọ tí Bàbá Sùwé fún wọn lọ́yìn ń jẹ́ dìsìn. Adúpẹ́ privilege yẹn, torí èmi gan Ayọ̀ lórúkọ mi kí Bàbá Sùwé tó máa pè mí ní Sùwé. So ó dẹ̀ mọ́ mi lórí, mi dẹ̀ misbehave, mi ìborúkọ náà jẹ́. Ọ̀pẹ̀bẹ́ náà Bàbá Sùwé ló fún, bàbá Àṣàjẹ náà Bàbá Sùwé ló fún, Ìdíjẹ́ Bàbá Sùwé ló fún. So gbogbo orúkọ yẹn là ń jẹ́. Láróńdó tó di olóògbé, Bàbá Sùwé ló fún Láróńdó, kódà tún ná ọmọ pẹ́ẹ́nú nígbà yẹn. So gbogbo orúkọ náà tó fún wa, òun ni olúkálukú yìí ń jẹ́ dìsìn. So ó ṣe nǹkan rere sílẹ̀ fún wa lórúkọ Jésù. Iwájú àtẹ̀yìn tó kọjú sí kó má ṣe bàjẹ́ lágbára kọ́lọ́run dúró ti gbogbo wa. Òkú yìí kó má jẹ́ òkú àkúfà láàrin àwọn onítíátà, láàrin àwọn ìdílé ìyẹ́, ìdílé bàbẹ́, láàrin àwọn ọ̀rẹ́ ládùúgbò, ẹbí, ará. Kọ́lọ́run bá wa foríjì, kó bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere. Ikú Bàbá Sùwé, ikú Bàbá Sùwé, ikú Bàbá Sùwé, ikú Bàbá Sùwé, mi mọ̀, ṣùgbọ́n kọ́lọ́n bá túbọ̀ àforíjì, kó tẹ̀ sáfẹ́fẹ́ rere, kó pa gbogbo àṣìṣe ẹ̀ rẹ́ lórúkọ Jésù. Gbogbo orúkọ tó ní kálukú wá ń jẹ́ ní true Bàbá Sùwé, lórúkọ Jésù, kórúkọ náà kó má ṣe parẹ́ má wà náà láyé mára. Gbogbo ibi tí Bàbá Sùwé náà tó ti ṣiṣẹ́ sí, tó ti ṣe sí, kó má ṣe bàjẹ́ fún wọn lórúkọ Jésù. Torí pé kí ni, Bàbá Sùwé òun náà ó gbìyànjú, ó gbìyànjú, ṣùgbọ́n a fẹ́ Ọlọ́run fẹ́ jù wá lọ. Ó dé bus stop tiẹ̀ ló dúró yẹn. Kí gbogbo àwa tó kù láyè, ẹ jẹ́ ká ṣe rere, ká dẹ̀ mọ ohun tá à ń ṣe. Ojú òde ní tiwa lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kúkú òjijì, àní ṣánkú lórúkọ Jésù. Ikú Bàbá Sùwé kò ní dákúfà o, kò ní dákúfà o láàrin àwọn onítíátà, láàrin ọmọ ìyá, ọmọ ẹbí, gbogbo wa. Ìmọ̀ ohun títẹ̀ tún lè sọ mọ́. Kọ́lọ́n bá wa tẹ sáfẹ́fẹ́ rere, kọ́lọ́n foríjì Mọ́ládùn náà, kọ́lọ́n foríjì. Àwọn méjèèjì ti jẹ́ pé Ọlọ́run báyìí. Àwọn ọmọ táwọn méjèèjì wá fi sílẹ̀ tán dolóògbé báyìí, kọ́lọ́n wá pẹ̀lú wọn, káwọn ọmọ náà ṣoríire. Gbogbo wọn pátápátá ni kán ṣoríire, kán láyọ̀, kán lálùbáríkà. Ayé tí ìyá wọn àti bàbá wọn ò dúró jẹ, káwọn ọmọ yìí kán dúró jẹ. Káwa náà ká wá gùn lẹ́mìí fún wọn, ká jẹ wọn mọ́. Bàbá Sùwé súnre o, Àyìnlá súnre o, ọmọ mi dínà súnre o, súnre o, súnre ibikíbi tó bá wà, súnre o. Ọ̀run kò dẹlẹ̀ fún ẹ, oṣù yáyá olúwa rẹ o. Àfẹ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ o. Kò sí ta lè ṣe sí o. Bàbá Sùwé, gbogbo iṣẹ́ tó ti ṣe sílẹ̀ kò ní parun o, kò ní parun lórúkọ Jésù. Gbogbo àwọn orúkọ tó fún ní kálukú tó ní kálukú ń jẹ́ tèmi, wọn ò ní kábàámọ̀ páwọn ṣe jẹ lórúkọ Jésù. Torí mi regret pé mo ṣe ń jẹ́ Sùwé. Mo dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ibi tèmi náà bá ń dé báyìí, kò sí ni oríyìn ló máa ń jẹ́ fún mi tó bá ń pè mí Sùwé mi. Àgàkọ́ tó wá máa pe Sùwé mi lọ́sàn-án, èmi náà máa dá wọn lóhùn pé bàbá mi lóru, bàbá mi lóru ló ti lọ yìí o, ó ti lọ. Kọ́lọ́run rálá lọ́wọ́ sí wa o, kójú má ṣe tì mí. Mo dẹ̀.
Gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ náà, kọ́lọ́run wá wò wọ́n fún mi, kó dá wọn sí. Ọmọ tí Nurudeen, ọmọ mo dúpẹ́ tó bí sílẹ̀ fún mi báyìí, gbogbo wọn àtọmọ ní àtọmọ ọmọ ní, kọ́lọ́run jẹ́ ń gùn lẹ́mìí fún wọn, kí n wà pẹ̀lú wọn, káwọn náà dẹ̀ ṣoríire, kójú má ṣe tì mí. Ayé tí bàbá wọn tí ò jẹ àti Mọ́ládùn náà tí ò jẹ́ kí n ṣe bí tọgbẹ̀ wọn, ibi ire, ibi ògo tó yẹ kán dé, wọ́n á débẹ̀ lórúkọ Jésù. Èmi náà dẹ̀ jẹ́ wọn, mo máa fọwọ́ pa, máa fèrè jóbi. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin iléeṣẹ́ yìí pátápátá, iléeṣẹ́ yìí ò ní jóná o, ọ̀nà yín ò ní dàrú o.
Orúkọ tèmi ni Babátúndé Thompson, àbúrò olóògbé ní ẹbí kan náà ni wá. Tí mi ò bá jẹ́ ọmọ obìnrin ní ìlú Ìgbogbo ni, Omídínà lèmi náà bá máa jẹ́. Àwọn ọmọ Kòròdú ni mí, ìlú ìyá mi gbogbo. So ẹ̀gbọ́n tàbúrò ni wá. Tẹ bá dẹ̀ dé family house wa ní gbogbo báyìí, ilé ìyá mi rè, ilé bàbá tó bí bàbá Sùwé, ilé wọn ni. Ibẹ̀ náà ni wọ́n sin wọ́n sí. So ẹ̀gbọ́n tàbúrò ni ìyá mi àti bàbá tó bàbá Sùwé jẹ́. So lẹ́ẹ̀kan sí, Babátúndé Thompson. Ah, ṣe rí, abáníkà kan máa sọ̀rọ̀, à á sọ̀rọ̀ lénìí bí ọ̀la ilẹ̀ àwọn akọni, torí pé ògo ìdílé wa ní bàbá Sùwé. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ṣe wá láàánú pé nǹkan yẹn ṣẹlẹ̀ báyìí. Lóòótọ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà kọ́ pé ara ògo ìdílé lèmi náà wà. Torí tá a bá ń sọ̀rọ̀ Thompson náà nídìílé Omídínà, Mr. Dẹ́yìndé, Mr. Dẹ́yìndé, ó ti lè ṣèkà jù, ó gbọ́dọ̀ ṣèkà mọ́, ó gbọ́dọ̀ pa Thompson o. At least mi ò Kollington wọn dédé kìmí lórí pé bóyá mo lọ náwó ní agbo, àmọ́ lórí pé mo ṣiṣẹ́ tíátà dé ibẹ̀ ni.
Àtàrí ìwà ẹ̀dá.
So àjọ kọ́mọ olùbọ́ nínú ẹbí yẹn ni. Ṣé wàá sọ fún mi, ẹni tí àjọ ń kọ́mọ olùbọ́, brother ni wọ́n jẹ́ sí mi. Ìbájọ́ ń kọ́mọ olùbọ́ nínú ẹbí yẹn, kó wá di nǹkan tó ṣe pé ó wá fẹ́ ku èmi nìkan ní àárín yẹn. Lóòótọ́, àti rí àwọn ọmọ wa tí wọ́n ti gbé igbá iṣẹ́ yìí, including ọmọ bàbá Sùwé, Ṣọlá bóyá wàá mẹ́ẹ̀. Ṣọlá jẹ́ nìkan tó yẹ pé ó kọ̀ tẹ̀ nǹkan lẹ̀ mú ọwọ́ bàbá ẹ̀ gidi ni débi gbogbo irinṣẹ́, everything, kó ẹ fẹ́ gba irinṣẹ́ fún ẹ fíìmù ní everything, gbogbo ẹ̀ ní Ṣọlá. Ọdún yẹn, ọmọ tá à ń dúró dè ní o lẹ́kọ́ lọ́wọ́ bá aṣọ dé láyé àtàláfíà, torí ológun ọmọ ni. But nǹkan tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn ni pé ẹ yẹ ká gbà wípé gbogbo nǹkan tọ́lọ́run dá dáradára ni. Ọlọ́run ni ó pe bàbá Sùwé sọ́dọ̀, kì í ṣe agbára wa. Ó tásìkò ni àárẹ̀. Tá bá sọ nípa àárẹ̀, àárẹ̀ ọ̀tọ̀, ikú ọ̀tọ̀. Tá bá ní owó ló yẹ kó gbé aláàárẹ̀ dìde ni, kì í ṣe owó ni bàbá Sùwé ò rí ná, kì í ṣe owó òun ni bàbá Sùwé ò rí ná. Àárẹ̀ àwọn aláàánú tí wọ́n dìde, ọmọ wa kan tó sọ̀rọ̀, Junior, tó sọ wọ́n pé à yé bàbá òun kú, òun rẹ̀ bí òun rárá. Ẹ lóòótọ́, lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti apologize fún ọmọ Nàìjíríà pé ara ló ta òun tóun fi ṣe bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀. But tẹ́ bá wò ó, kí là ń pè ní ara? Ara nílò àwọn tó ń fún wọn bàbá Sùwé lówó náà, ó ní 10 million, ó ní 5 million. Ara náà nínú àwọn tó ń gbé egbògi gan lọ fún bàbá Sùwé gbogbo àti sickness yẹn wà bẹ́ẹ̀, jẹ́ kí wọ́n lọ ṣáájú ẹ̀. Ara náà ni gbogbo àwọn tó wà ìgbà tó wà ní lùtù náà tí wọ́n ń lọ sọ́hun náà, ẹbí gbogbo wọn náà ni wọ́n lọ sọ́hun náà. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹbí ń ṣe gbogbo nǹkan tí wọ́n lè ṣe. Ṣé wọ́n pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ikú ọ̀tọ̀, àìsàn ọ̀tọ̀. Àìsàn yẹn kò dúró, ó wá láti wá mú ẹ̀mí bàbá Sùwé lọ ni. Kì í ṣe pé bóyá àìsàn yẹn wá níwàá pé bóyá jẹ́ kí n bá wí díẹ̀, jẹ́ kí n fi sílẹ̀. Ó bá wí, ó bá wí tán pátápátá, ó bá wí, ó bá wí díẹ̀ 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 díẹ̀. Táwa rí àhesọ oríṣiríṣi tí ẹnikẹ́ni ìbáwọn kan máa sọ nípa bàbá Sùwé, èbí bi lè pé bí ó ṣe wọn Ọlọ́run lọ́lọ́run ṣe pè sọ́dọ̀ nìyẹn, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí i. Bàbá Sùwé ò ń ṣe ọmọdé mọ́, ọ̀tọ̀ ọmọdé ni ní ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ tí wọ́n báyìí ní ìsìnkú tó dùn wá ní ẹbí, ó dùn ẹbí gan, gbogbo ẹbí Omídínà pátápátápátá, kò sí eléyìí tínú wọn dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Tó bẹ̀ àgbà pé tó àtọ́lọ́run fún wọn lọ́hùn. So àhesọ ọ̀rọ̀, ìsọkúsọ ọ̀rọ̀ nípa bàbá Sùwé, nígbà kan tí ẹnìkan lọ gbé kankan jáde lórí bàbá kan náà, Ẹgbẹ̀jì, ọ̀pọ̀ Amọ̀ládùn, gbà tó pa Amọ̀ládùn ní Mọ́ládùn, tí ò bá ti wá síta wá jẹ́wọ́, bàbá Sùwé yóò kú, kíní kan ó kú, gbogbo all those sort of well. Èmi bìlì pé bó bá ń mú èèyàn láti polówó ọjà fún nǹkan kan, láti draw attention àwọn èèyàn wá sí ọ̀dọ̀ ẹ̀ fún pé òkè ẹ á máa ṣe gbòógì lọ́dọ̀ mi o, ẹ mo mọ iṣẹ́, mo mọ oògùn o. Gbà tó ń predict ẹni tó ti kú tán, Tóun wọ́n máa kú ìgbà ní kóòjà nípa ẹni tó ti kú tó ti rọ̀ rẹ́ nílé gbogbo ìgbà tóun fi sọ̀rọ̀ yẹn, Bàbá Sùwé kan ti kú sára tán. Bàbá Sùwé ti kú nísì, kì í ṣe ọ̀rọ̀ gbàtẹ́sẹ̀ṣẹ̀ gbọ́ tó ṣẹ̀ wáyé ní àná òde yìí. Bàbá Sùwé gan ti kú tipẹ́tipẹ́ sí ara. Gbogbo àjò tó yẹ kán ṣe pátápátá ni wọ́n ti ṣe, gbogbo eré tó yẹ kán sá ni wọ́n ti sá, àmọ́ àìsàn tó gbóògùn, Ọlọ́run bá kó má fi kàn wá. Òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí Bàbá Sùwé. Òun ló pa aláwọ̀yá, òun ló pa àmẹ̀dù yẹn, kò sí ọ̀rọ̀ kankan níbẹ̀ rárá. Bàbá ń polówó tiẹ̀ ni. Bàbá kan òun kí bàbá polówó fẹ́ ní attention àwọn ọmọ Nàìjíríà ni. So tó bá dẹ̀ rí tẹ́ni tó bá dẹ̀ rí iṣẹ́ tó fẹ́ gbé lọ sọ́dọ̀ ẹ̀, kó gbé lọ sọ́dọ̀ ẹ̀ pé bóyá kó predict gbà tó ń predict ẹ̀ tó máa kú, kò jẹ́ predict ẹ̀ tó máa níláárí, kó predict ẹ̀ tó máa lówó lọ́wọ́, kó predict ẹ̀ tó yẹ pé òkè tó bá ti débi kan lọ́la ó máa ríṣẹ́ gbà. Ó sọ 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 lọ bá ọmọ ọlọ́mọ Ìyábọ̀ Òjó náà torí ọ̀rọ̀ tó ọmọ ọlọ́mọ máa kú, ọmọ ọlọ́mọ ò lè kú náà, ikú bí báwo. So oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn là ń gbọ́. Eléyìí tó gbé tiẹ̀ sórí mídíà là ń sọ yẹn, àmọ́ èèyàn tó sọ tiẹ̀ tó hàn gbé sórí mídíà kankan tó yẹ pé wọ́n kàn sọ káàkiri káàkiri káàkiri, kò sí tó jọ o. Àwọn ẹbí wọn dúró, wọ́n tọ́jú Bàbá Sùwé, àwọn ará wọ́n tọ́jú Bàbá Sùwé. Àìmọye records tí a máa gbé jáde bí ká lọ wọ lọ́sípítù àtúbàjá fọ́tò tó náà lè dùn gbogbo ẹ̀ tí wọ́n bá nídìí gbogbo ẹ̀ náà làbá post táwọn ayé máa rí pé àwọn ẹbí wọn dúró tán ni. Àmọ́ ikú lágbára ju anybody lọ. So mo lè dúró báyìí náà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Babátúndé Thompson. So ọmọ bíbí Ìkòròdú ni mí, àmọ́ gbogbo ìlú ìyá mi méjèèjì àlòpọ̀ àti gbogbo àti Ìkòròdú, àwọn yẹn náà pè ní ọmọ àtakọ̀dákọ, ọmọ àtakọ̀dákọ ni mí, gbogbo ìjẹ́ nìyẹn.
Ẹ ṣé gan sir.
Tó bá lówó ṣèwọ̀ kan sí owó pẹ̀lú wa. Ayé pẹ̀lú tó wà níbẹ̀, ayé pẹ̀lú tó wà níbẹ̀, ayé pẹ̀lú tó wà níbẹ̀ bá ní ti dáńbá ń sá. Má gbàgbé ọ̀run. Ó máa tán. Má fìfẹ́ ayé sọ̀rọ̀ ẹ̀ lọ́mọ iná. Subhana mọ́lẹ̀ zàtìláwù dáyà. Subhana mọ́lẹ̀ zàtìláwù bìdáyà. Gbogbo ohun tó bá ti ní bẹ̀rẹ̀ ló ń láti lópin. Àìníbẹ̀rẹ̀ Ọlọ́run kò ní síwá tí ó pin. Ẹni tàbí nínú obìnrin tọ́lọ́run dá pẹ̀lú àtọ̀. Ìyẹ̀pẹ̀ ṣá nípìnlẹ̀ wa lọ́lọ́run fi ṣẹ̀dá wa. Mo lápẹẹrẹ kékeré kan kò lè dá ẹ lójú. Gba ibùsùn kó tó sùn má jẹ́ ó sì dọ̀tí ń bẹ. Tílẹ̀ bá máa mọ́tò bá jí wá bá yẹ̀pẹ̀ ń bẹ. Lórí ibùsùn tó gbọ̀n tó mọ́ tí wọ́n náà tún mọ́. Níjọ́ iyẹ̀pẹ̀ ń bá gbọ̀tàn lọ má dààmú.
Bàbá ṣe láyé wọn, wọ́n jẹ́wọ́ wọn gan.
Inú iyẹ̀pẹ̀ láti dá wa òun là padà wá tí ó. Kí láǹfààní ọmọ Ádámù tí ó lè pẹ́ bó bá yá.
Gbẹ̀yìn gbé kámẹ́rà máa
Má gbàgbé ọ̀run. Ó di dandan.
Lóbi sí àwọn eléyìí. Ẹ wo bí
Àlìmọ́tù káfálímọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.